The ordinary senator.
Hi, can I talk?
Well done.
Hello? Can I talk? For me, going forward, I'm not going to talk about me, but I think Baba should promote his access accounts on his page.
Orí yín burú. Elégùṣì, jẹ́ kórìí ìyá ẹ̀ pé.
No, hold on, please. Let's listen to Bukky Jesse first.
Oh.
Ajá ilé ẹ̀kan á jẹ dragon tó bá jẹ́ kórìí ẹ̀ pé.
Please, Cafe. Sorry.
Tẹ fẹ́ máa alẹ́ oko oko ńlá mọ́ àbáyé yín fẹ́ bàjẹ́.
Thank you.
Ní tí rẹ̀ tẹ fẹ́ gbé wá. Ẹ lọ bèrè mi ni wọ́n sọ fún yín.
Ṣé ti rí?
Ìrí nǹkan tẹ fẹ́ ṣe gbé, ẹ fẹ́ ṣe gbé fún mi nílùú yìí.
Life nìyẹn.
Ìyá Mohbad number one tó máa jẹ̀yà yẹn. Àyà tí mo bá ẹ̀wọ́ ni mo fi gbà. Àyà ni mo fi gbá, mo fi gbá ọyàn. Mo sọ fún yín lọ́sàn-án yìí. Ẹ bá make any moves, ìyá Mohbad, wàláì, CCTV mi tẹ̀lé ẹ back to back ní ìyá Mohbad ò ní ṣe oríire. Fípò tẹ̀lé competition fún bàbá yẹn, ìyá Mohbad, ikú pa ẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ lọ́sàn-án yìí. Olórí burúkú, olóṣì, ìwọ petition bàbá yẹn kó fẹ́ pa ẹ́. Ṣẹ́jú ẹ̀ ni. Mohbad lèmi rí bá wí náà. Mohbad ni mo ní bá wí. Bàbá tó jìyà lórí ẹ, ó wá lọ báyìí olórí burúkú kan, ìyá láyé bàjẹ́ tó yẹ pé ó ti dóko lọ. Ó ti dóko lọ, God forbid, tó bá ti pa yín mọ́ bàbá yẹn lọ́wọ́ kọ́ gbàtẹ́ wà ń bẹ̀.
Yes, let her finish. I will interpret. Let her finish.
Ṣé o máa rí ìyá olórí burúkú kan wá tọ́jú? Ìyá Mohbad wà lóbìnrin tó bẹ́ẹ̀. Ẹni náà bẹ́ẹ̀ tó bá ṣe bọ́ta, wọ́n á nù ẹ̀, wọ́n á reset orí ẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, ayé ẹ̀ máa bàjẹ́ fún petition tó kọ yẹn. Àtijọ́ bẹ̀rẹ̀ ẹ̀ sìn ni, à ń wo ṣe fún ẹ tẹ́lẹ̀ ni. À ń wo ṣe fún ẹ ní. Mohbad ló fa gbogbo nonsense yìí. Mohbad ni. Baba is not, no, don't worry, don't worry. Ẹ̀rẹ̀ báwo kì í, we don't talk, we don't make mouth, we don't make noise. I'm not saying anything, but we are gonna talk about the petition. Tó bá bí yín da, ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ jù lẹ́nu ọ̀nà. Ṣèbẹ́ ẹlẹ́ ẹlẹ́yàn London, ẹ̀rọ wọn wá kọ́ wá bá mi. Ìyá Mohbad ò ní dúró wò tán. I swear with my living God. Ó dàbó mọ̀ mí, àwọn tó ń jà fún Mohbad yẹn lọ bèrè, àwọn tó ń jà fún mi lọ bèrè mi lọ́wọ́ wọn, wá sọ fún ẹ. Mi ní bẹ́ẹ̀, èmi ò ní bá yín bẹ̀rẹ̀, but ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ torí wọ́n ti send gbogbo oríṣiríṣi nǹkan tẹ̀ ń lérí, wọ́n ti send ẹ̀ sí mi. Ẹ kàn start, ẹ kàn start ẹ̀. Ẹ mọ̀ pé Jésù oṣù ọmọ Nàìjíríà fọ́ foreigner ni.
Báwo ló ṣe mọ̀ pé foreigner ní Jésù?
Àbí mi jọ Veron lójú yín? Ṣé mo jọ Veron? Àbí mo jọ Arífá lójú yín? Ọmọ níjọ Olúwa kò ní dá fún ìyá ẹ. Ìyá ẹ máa ṣọkú, ó máa ṣọkú mọ́ ìyá ẹ lójú ni. Ọmọ níjọ ọmọ Olúwa, ikú pa ẹ́ lórí platform mi. Ò ìyá ẹ ò ní jèrè ẹ. Ẹ̀yin olórí burúkú apọkọjáyé. Ẹ jẹ́ ká lọ sórí YouTube. YouTube page mi is Olúwabùkọ́lá Jesse. Mi ti bẹ̀rẹ̀ o, ẹ ṣáà ní sùúrù. Ah, tíyàn bá ti yá nǹkan ní nǹkan báyìí, kí ni yóò ṣe tèmi? Ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù. Kí ni gbogbo nonsense ń sìn? Jesus. Ó náà initialize látàárọ̀. Kí ló? Ṣé mo ní lọ gbé laptop báyìí? Yeah, Oluwabukola Jesse, yeah, the YouTube name. Yeah, good afternoon, everyone. I want to welcome you on board. Meta Zuckerberg, this is my original content. Zuckerberg, this is my original content. Please, don't hack me, don't block me. Zuckerberg, Meta, this is my original content. I don't pick people's content. This is my original content, Meta. So kò jẹ́ kó rí ẹ pé. Welcome everyone. I want to welcome you all on board. Ẹ káàsán, ẹ má bínú sí mi. Inú ń bí mi ni. Yeah, àti Saturday ni mo ti bọ́ síta gbẹ̀yìn. It's not because I want to rub, mo fẹ́ ignore yín. Mo ò ní time ni. I've told you all, if I have time, I will come out. And if I don't have time, you don't see me out. But when you now, tẹ bá wá ń pè mí tẹ́ sọ pé, tẹ bá wá ń pè mí tẹ́ sọ pé, ṣẹ mọ̀, tẹ bá wá ń pè mí tẹ́ sọ pé, ẹ ẹni kẹ́ check on me, ẹ wà scared. Don't be scared of me. If anything should happen, I will come out with my mouth to tell you. If I'm not coming out to tell you anything, kò important ni. Nǹkan tó bá important máa wá sọ fún yín. Am I communicating? So please, when if Are saying anything on their platform, don't come and tell me. Don't say you are scared. They said they are planning for you. Planning for who? Àbólórí burúkú ni wọ́n ní. Planning for who? Ó dàbí many of you tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò mí lórí internet. Àwọn tó mọ̀ mí mọ̀ mí náà. Ṣé ń gbọ́ mi? Yeah, but tí I've not started my YouTube. Kí ni initialize lọ́wọ́? Just bear with me or else máa lọ gbé kíní. I don't have time to check time. Tablet gan òun náà máa jẹ̀ kánra níbi tí mo tínú ń bí mi dé lọ́sàn-án yìí. Ó máa jẹ̀ kánra. Ẹ ṣáà ní sùúrù. Ó initialize, mo mọ̀ nǹkan tí wèé yẹ initialize látàárọ̀. Èmi ò mọ̀ pé nonsense plan tablet tí mo yọ yá mi yìí, èmi ò mọ̀ pé nonsense ló yá mi. Ẹ wo bó ṣe slow. Èmi ò rò bẹ́ẹ̀ mi fẹ́ lè yẹ jẹ́ lọ gbé laptop. Mo ń bọ̀. Ẹ ní sùúrù nù. Mo ń bọ̀. Àti ẹ̀rí nǹkan kan bẹ̀. Kò sí kinní mi ń bí báyìí. Tó bá máa ṣe lọ síbẹ̀ báyìí. Ok, jẹ́ kí n lọ. Ẹ ní sùúrù fún mi ò ṣe ti gbọ́. Ẹ ní sùúrù. Because àwọn ti TikTok náà wọ́n sọ pé wọ́n fẹ́.
Well, before Bukky Jesse resume, she's trying to set up her instruments.
Please be patient with me, please.
The instruments are the phones, iPad, laptop, to set everything in order. When doing that, what she's here for is about the petition, Wunmi petition Baba Mohbad of 15 million naira.
Let me go and get the laptop. One minute, ṣe gbọ́.
Ẹ jọ̀ọ́, níbo ni where did Wunmi get that 50 million from?
Let me go and get the laptop. Ilé mess me up. Yes.
Because the last time we checked, she said she's not working. Where did she get that 50 million naira from? That she's using it to sue Baba Mohbad. Why did she want to sue Baba Mohbad? Is it because Baba was saying the truth? Baba was saying the truth of everything that she knew about what happened to Ilerioluwa Aloba in some, known as Mohbad. Was that the reason why Wunmi is trying to sue Baba Mohbad of exposing her? Because Baba still make us to understand that it's those people that is coming to Wunmi's house to wanking her, to lack akpekus. Now then, buying Mohbad in son and is sure of it. Was that the reason why Wunmi want to sue Baba? Or could it be because Baba is saying that Wunmi, Cynthia was in the house, or Baba, because Baba said she's no more Aloba, no, don't call her Wunmi Cynthia Aloba again. Was that why? Or because Baba caught one of his person that is licking akpekus and is charging akpekus every time that is coming to the house, and Baba knew, saw some of them, or he sees some of them, or he was being told some of them. Which one? Why is Wunmi petition Baba? That's the question, and that was why Bukky Jesse is out this afternoon, this hot weather or cold weather, Danny, to come and tell us, analyze that petition properly
And tell us, analyze that petition properly
without no mistakes. You understand?
without no mistakes.
Super, you want to talk? Yes, please talk if you want to talk. She's not ready yet. Talk, super. Super more, I be super money, Danny. Talk. You want to say something? Okay, but you're. So we don't know. So one of those reasons we don't know yet until Bukky start analyzing.
Reasons we don't know yet until
I'm
Yes,
Bukky start
here.
ma'am.
analyzing.
Super Mom is here. Golden Seal.
Yes, ma'am.
Yeah. She knows Baba is at the
Okay, super mommy. Oh yeah.
Okay, super mommy.
verge of getting justice for his son, and she's doing
Oh yeah.
Mm-hmm.
everything she could in order to obstruct that justice.
Mm-hmm.
That's the reason why she's coming out now, suing Baba for 50 million. And she thinks that's going to happen. It's not going to happen.
She even claims she's not working.
Everything is revealed. We all know.
Ẹ má bínú.
Even claim she's not working.
Yeah, I'm very sorry.
Oh, Bukky Jesse is back.
Mm.
Okay, I'll mute for now.
Wow. Ẹ̀rí tí mo tún ti lọ dé fìlà.
You told us, thank you.
That hair is disturbing me.
Àmọ́ mo fẹ́ ṣí wig because
She's still setting her instrument. She told us she's not working. Ẹ Mohbad mọ̀ pé òun ò ṣiṣẹ́.
Mohbad mọ̀ pé òun ò ṣiṣẹ́.
And you are suing somebody for 50
Yeah, she said that she's
London ẹ má
million.
not working yet for
Ṣé ó lọ káwó lórí igi ni?
50 million.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn,
Ṣé ó lọ káwó lórí igi ni?
50 million. So where is that 50 million coming from if she's not
Coming from.
Mo fẹ́ set YouTube mi up
using Mohbad's money to fight his father?
Coming from.
because Facebook wọ́n ti ń dánú bí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
You know, this girl is just doing everything she could in order for this guy not to get justice.
I will still be posting on Facebook. Ó ṣe tó rán flag o. Ó ṣe kábàgì wọn dánú bí mi, so mo ṣì kankan.
And this is someone that you said you love, someone you called your so-called husband, because that's what she cries about all the time.
Ṣe má bínú sí mi.
My husband, my husband. I mean, I just don't understand where this girl is going to.
Get your popcorn. Get your mo kánjú lè ní rárá, mo lọ bí kankan.
I don't understand how she's fighting for her own justice for Ilerioluwa.
So I can be here all day. Ẹ̀yin tí Instagram lánàá yín ṣe mí because 1 hour tó ń cut yẹn kò bá mi lẹ́jẹ̀ mu rárá.
I don't understand. But she's only trying. This is not going to work.
So I don't know what is gonna happen.
She can try everything she wants. It's not going to work.
Yeah. Jẹ́ ká fúnra wa ní space nsìn. Ẹ má bínú, please.
Thank you so much, Super Mommy.
Yeah, because àwọn tí YouTube yẹn, old video ló máa ń gbé fún wọn.
Thank you so much. Bukky is still getting prepared for the move to explain more better, to analyze the video.
Many people dẹ̀ sí lórí Facebook.
So you guys have to be very patient with her, please.
So that's why we need to get up YouTube.
So when she's done, we interpret one after the other, so you can able to understand what's the major thing and why.
They are really flagging us on Facebook. They are really flagging, but it's okay.
My question still remain the same. Why is Wunmi petitioning Baba? Why is he trying to petition Baba? Is it Baba know the truth that it's people that are eating akpekus, that are snitching to eat akpekus, hiding to eat akpekus, knack am well well?
Ẹ má bínú, ṣẹ gbọ́. Tablet tí mo gbé fún mi, mo fẹ́ lò tẹ́lẹ̀. Mo need phone, but it's okay.
Hmm? Omo, Baba come throw that line out.
They are really flagging us.
He come dey vex. Why e dey vex?
Facebook, I don't know what's gonna happen.
No be true Baba talk.
You have to go and ẹ̀yin mummy mi tẹ́ wà lórí Facebook, tẹ́ sọ pé ẹ̀ ní YouTube.
I be see me see wahala. So why is he petitioning Baba? And this is the right time now.
I don't know what's gonna happen.
The legal team should strike.
Yeah.
The legal team supposed to I mean to petition Wunmi before Wunmi's petition Baba now. This is the right time they should strike.
TikTok náà ti wọ́n ti flag TikTok.
This is the right time they should strike. Because I don't know why she dey petition Baba now. Abi shey Wunmi, can Wunmi swear that can Wunmi you beat her chest and said nobody have eat akpekus, alick akpekus, atotori akpekus ever since Mohbad have died or when Mohbad was alive? Is it going to tell us there is only Mohbad that is tontorina? Abeg go make it tell us so.
Please.
So
Can I add to that quickly?
Ẹ má bínú, ẹ jẹ́ kí n search
Or no?
yes, please, Mama.
YouTube up.
Go on.
Golden say thank you so much. Thank you all. I just gathered right now that that's just bunkum.
Hmm.
Okay, please. That petition is bunkum. We should be very, very smart about this. The petition that you wrote on just newspaper is not a petition.
Ẹ má bínú, please. Ẹ má bínú, ṣẹ gbọ́.
Please, it's not a petition. A petition has to go through the court and it has to be served to Baba Mohbad's lawyers. They did not receive anything. We're only reading it on. So that's fabu. Please, I hope we all understand. It's just, I just gathered now that it's just the paper for everybody to be reading. It was never served. There was no petition that went through the court system. Thank you.
Ryan Whispers. So if that's the case, so how could Sahara reporters accept such news?
Very, very bad. Very bad. They should even sue Sahara Reporters.
Ẹ má bínú, please. I'm not
Oh my
Very bad. It's just on
ẹ jẹ́ sáré search
goodness.
their table.
YouTube up. Ẹ jẹ́ sáré search it was
Baba need to do something about this.
Now,
The legal team, they need to take action.
what I want to say is, I know petition is not served online. When you serve somebody a petition, you have to deliver that petition to the person, and you have to sign and receive it.
yeah. Ẹ má bínú, ṣẹ gbọ́.
It's not something you have to post online. So I don't know the kind of position they are petitioning themselves, and they will put it.
Let's sort this out.
They will post it on Instagram, social
Mo dẹ̀ ti set ẹ up tẹ́lẹ̀ o. Yeah.
Do we? I have the petition.
media platform, social
After we finish
This is another
public domain.
sorry, Golden Seal, we can read it out.
distraction. This is another distraction.
I don't know why it's doing
It's just a distraction. This is another
Big time.
Yes.
distraction right here.
Big time.
Yes.
Yes. So that's the way I know petition should be served.
Yes. So that's the way I know petition should be served.
Exactly.
And you
Exactly.
And you only the person that you're supposed to be the only one collect and sign and open the petition, read by yourself.
only the person that you're supposed to be the only one collect and signed and open the petition, read by yourself. You can tell people after reading it, but not disclose it on the social media platform.
You can tell people after reading it, but not disclose.
You understand?
Is that a petition?
All this petition, me, I don't understand them.
This one a petition.
So, but let's talk about it. But let's just talk about it. You understand? Now all this petition now, They're just using this one to like to scare people away. This one is a scaring people away, scaring petition.
Super vibe. Do you want us to read the petition or wait till Bukky Jesse is done?
Yeah, Bukky Jesse is still trying to set up our instrument.
Okay, this is the petition right here.
Let's just wait.
It says, exclusive. Mohbad's wife petitions Nigerian police against father-in-law over threats to life, son's life, others.
Please, please mute. Golden Seal, please mute. Let's Super Vibe put Super Mom on the big screen and then mute Golden Seal, please, so that we can hear her. Thank you.
I can't open my camera. I can't open my camera.
No, no, we don't want you to open your camera.
I don't know.
Just like this.
Okay.
It's okay.
All right. Okay.
Thank you.
Okay. The petition, exclusively obtained by Sahara Reporters, accused Aloba of resorting to name calling, character assassination, and defamation of her character. Mrs. Omowumi, I don't know why they're still addressing this lady as Aloba, but I'm just going to call her Adebanjo. Mrs. Omowumi Adebanjo, she's not a wife, partner of the late singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad, has petitioned the Assistant Inspector General of Police, Zone 2 of the Lagos State Police Command against her father-in-law, Mr. Joseph Aloba, for alleged threats to her life and that of her son, Liam, another Fabu. The late singer's widow, popularly known as Wumi, who also accused Aloba of cyber stalking and defamation of character, warned that if he failed to publicly apologize within 14 days of the receipt of the letter, she will be left with no other option but to sue and demand the sum of 50 million in damages. Are you for real, Wumi? Wumi, in the petition dated May 20, 2024, filed through a lawyer, Kabir Akingbolu of Salawu Akingbolu and Company and Co. Law Firm, said that her father-in-law on May 19 and at different times threatened her life and that of her son, Liam, on social media, especially TikTok. The petitioner, exclusively obtained by Sahara Reporters, also accused Aloba of resorting to name-calling, character assassination, and defamation of a character. She says it was done in order to portray her negatively and prejudice the mind of the general public against her in order to gain cheap popularity and sympathy from the members of the public and extort money from them under the guise of seeking justice for late Ilerioluwa. She says, in addition, Mr. Joseph Aloba also instructed his followers on social media to help him deal with Master Liam. Ah ah, nígbà wo leléyìí ṣẹlẹ̀? Master Liam Aloba and his mother, because he is a bastard child and not the child of the deceased, Ilerioluwa Promise Aloba. That Master Liam Aloba has bow legs, signifying a strange trait not compatible with his deceased son, Ilerioluwa Promise Aloba. The petition stresses instances of your libelous utterances with the interview you had with Bukky Jesse on social media, where you said the following against our client. In your exact words, it was the male lovers that Cynthia was bringing to his house, his husband's house, that killed my son. It was the male concubines of my son's wife that were beating my son constantly when he was still alive. You brought your male concubine pregnancy home to kill my son. You also instructed your followers on social media to help you deal with Master Liam because he is a bastard child and not the child of your deceased son, Ilerioluwa Promise Aloba. That Master Liam has bow legs, signifying a strange trait not compatible with your deceased son, Ilerioluwa Promise Aloba's physique. According to the petition, all these mischievous acts so far amount to cyberbullying, Which is contrary to Section 241B and 2A of Cybercrime Prohibition Prevention Act, I mean, etc. Act 2015 with Amendment Act 2024. The petition further reads, "His unguided utterances have put the lives of our client and her little son in serious jeopardy, as her client can no longer move freely in the public or even with her immediate environment, and such a capable of making someone to contemplate suicide." She has been saying this from the beginning of the case anyway. So, I mean, she always says she can't move around, but we see her all over the town. She goes to Mama Sita at Ogun State and she still can't move around. Stupid girl. Consequent upon this, we implore you, sir, to use your good office to do justice to this matter by investigating and prosecuting Mr. Joseph Aloba, if need be, because he is hell-bent and determined to make life a living hell for our client. Your vituperation has injured the reputation and self-esteem of our client in the eyes and estimation or perception of reasonable members of the society, as she has become an object of mockery and ridicule and can no longer move freely in the public or even within her immediate environment. In the petition filed by Wunmi's legal representative, she demanded the immediate cessation of these ugly threats to the lives of her client and her son, as they constitute a crime against her client and her little baby. It reads, "We therefore demand a public apology to be published on all your social media profiles within 14 days of the receipt of this delivery of this letter. If, however, you fail, refuse to neglect or to heed to this subtle demand, we will be left with no choice but to commence legal proceedings against you to assert our client's right and claim 50 million naira damages in that respect. This letter serves as pre-action notice to you in respect of the matter in question, and you are advised in your own interest to allow wise counsel to prevail. Your prompt action will go a long way as a deterrent to Mr. Joseph Aloba from threatening their lives again." That's the end of it. So let's analyze.
Okay, do you have the one the mother wrote?
Yes. That's the one she gave to Sahara Reporter.
Okay, so let's analyze it. Okay, so let's analyze
That's what she gave to Sahara Reporters.
Okay, so but you have the one. This is the Wunmi's petition.
Yes, that's remote. That's Wunmi's petition. Yes.
Okay, so let's analyze Wunmi's petition, then we can move to the mother's petition.
My young
Okay.
Wait, Buki have started though.
upcoming artists being killed by their wives.
Please let her finish. Let her analyze.
The way Wunmi did to Mohbad.
Take me off the big screen, Super Vibes, so that you can pull Buki there.
That's the reason for our chat. That's the reason for our awareness. I want to thank you all for always tuning in. Irrespective of me not telling you that I'm coming out, thank you so, so, so much. God bless you. I appreciate you all so very much. Ẹ ṣé mo dúpẹ́. Without much ado, without wasting much of your time, we are going to talk about a lot of things this afternoon. The first one is, I'm going to be bringing somebody in, not Baba Mohbad, a new person entirely. We are going to be bringing that person in, yeah? That person, we are going to give him enough time to talk. After that, we are going to talk about Iya Mohbad's petition. Iya Mohbad's petition to Mama. Ṣé ń gbọ́ mi? Petition Iya Mohbad. Iya Mohbad petition Baba Mohbad. Òyìnbó yẹn mi ò like ẹ̀, kò dùn lẹ́nu mi. Iya Mohbad petition Baba Mohbad. What is the reason for a petition? I'm going to be reading it out to you all. Am I communicating? Then after that, we are going to talk about Folashade. Am I communicating? We are going to be talking about Folashade. That is Mohbad mother's sister. Her voice notes.
She made another voice note this morning. We are going to analyze it. We are going to talk about it. So please, tẹ́ bá ń kánjú, go and do what you want to do. I'm going to be here for you. But before we start, yeah, before we start all this, let us, ẹ jẹ́ ká ṣe ìpolówó. Ìpolówó yìí mo ti sọ fún yín. What goes around comes around.
She wants to advertise.
This is a sister of mine that I'm just supporting her business by advertising for her.
She wants to advertise her business. Please, can I mute so that Madam Rain Rispa can speak?
Nothing more. So let's listen to the advert.
Okay.
Then we take it.
Thank you so much. I think somebody else should go before I please.
Lady Ryan, please, you can have the floor now.
Yes, I think somebody else should go before I please. Yes, I'm here. It's echoing.
Okay, let's talk about the petition because I think the petition is now two.
It's echoing.
Oh, okay.
Yeah.
Okay.
We have two petitions, one from the wife, one from the mother. We just read the other one from the wife. Now, like I said before, a petition that is served online is like a warning, right? She's been warning. I usually don't talk about Wumi, but it has come to that point where there's no point trying to be civil because they are very, very uncivil at this point. And it is what it is. Let's call a spade a spade. Now, I don't understand if Wumi does not understand the reason why they are asking for a DNA. Okay, I don't understand why she doesn't understand that they are asking for a DNA, that Joseph, Mr. Joseph Aloba is asking for a DNA. Now, let us forget the constitution at this point first for now, or legalities for now. As a woman, as a mother myself, and as someone that is married, please, when a family is demanding, when you get married, there's a reason why you got married. Women have their powers in their own capacity. Men have their powers in their own capacity. When a family of the man is asking for a DNA, it is only a fool, I'm sorry, that will say, "I will not do it." Okay? The reason why Baba Mohbad is asking is because of the fact that the son, which the son has already, that's Mohbad himself had already told his father that he's questioning paternity of Liam when he was still alive. And also the fact that, what's his name? Prime Boy repeated the same thing at the inquest. Okay, when he talked about Mohbad saying that I don't think I'm the father of this child. You understand? Can you all hear me, please? Okay, so there's a reason why he's asking, and that's collaborating with what Baba Mohbad has asked. Wumi, no one is calling you Ashana. There's nowhere I have ever seen, I don't know about other people, where Baba Mohbad threatened your life. Okay? Nowhere. And if you decide to continue to follow Mama Mohbad, I hope you understand that the very reason why you are even tied to the Aloba, not Mama Mohbad though, because Mama Mohbad is not an Aloba. Your child that you claim now that is your child and is an Aloba is Aloba, not Mama Mohbad's name. Oh. You have to understand that that's Baba Mohbad Aloba, the child. You are following Mama Mohbad that is already an ex. Okay? It could be the mother of your husband, late husband, but your son bears Aloba and the father is still alive. This is an advice for you. You're a young lady. You will live your life if God willing that you need to move on and whatever it is, that is if you're not spending it somewhere else in jail, cooling off. But if you escape this, you will definitely get married or get an affair or have an affair or get into a relationship with somebody else. You will move on. Whatever ties you have with their Aloba is the very child that you have right now. That you have right now. And if the people that you're claiming that you have this child for, they're asking for paternity, I think the best option for you to do is do it. Not ask for 50 million. 50 million what? 50 million where? 50 million under where? On top of where?
Remember, I don't know who is advising you. I don't know who your legal team is. I don't know if you're trying to throw a jab at this man. It will not work and it will not fly. We're all watching. Let me let somebody else go. That's my submission. Thank you.
Super Mom, are you there? Super Mom.
Yes, I'm here. I mean, just to buttress what Ryan Whispers just said, I don't understand what this girl is trying to arrive at. I don't know when doing, what is it called? DNA has become a taboo for Wunmi or a death sentence. You're claiming this child is meant for Mohbad. And the only surviving person that belonged, that actually loved Mohbad is Baba Mohbad. And this man is asking you for a DNA. We've all heard it. According to what Prime Boy said at the inquest the other day, that Mohbad said to Wunmi, "Níbo ló ti gbé oyún ọmọ àlè wá?" That is, the boy questioned the paternity of the child. So why is it a problem for Wunmi now to do a DNA? Even Mama Mohbad said it in one of her interviews. She said Mohbad questioned it. It was Baba Mohbad that killed it that time, that didn't want them to go ahead with the DNA. The woman said it. So why does Wunmi think now that she has to come out and be asking Baba Mohbad for 50 million? Where is that 50 million coming from? And everything Baba Mohbad said about her, if she knows that they are false statements or it's a lie, she needs to come out and prove it to us by doing the DNA. That's the only thing that can save her. Her coming out to petition Baba Mohbad, petitioning him today, petitioning him tomorrow, is not going to solve the problem. Wunmi is the one that is holding this justice in her hand. She's actually the one that is blocking this boy from getting the justice that he deserves. If Wunmi can do the DNA just like the father said, we will know the truth. But for some reason, she doesn't want to do it. And I'm advising her, Wunmi, if you're here listening to me, I'm a mother. I'm a mother. This is an advice that I can give to my own child as well. The father of a child is the head of the family. Baba Mohbad is the head of Aloba, whether you like it or not. The man might be poor. Because he's poor, that doesn't mean you have to rubbish him. Wọ́n ní àìlówó kì í ṣàrùn, Mr. Lo ní fi sí. Baba Mohbad is the head of the Aloba, and you have to respect that man's wish.
Baba Mohbad. Baba Mohbad.
Whether you like it or not, you have to respect his wish. You want to be an Aloba, you want to inherit what Mohbad has worked for all his life before the demise of this guy. You have to prove it to the family that you are actually worth of taking everything. I rest for now.
Yeah. Are you there?
Yes, I'm here. Can you hear me?
Okay, go ahead, please. Yes.
Okay. For me, like especially in America, most of the medias, if someone commits a crime, they refuse to call the murderer's name or bring the picture up in the media because you are promoting a killer. So I refuse to say anything about me. I don't have time for this. Thank you. She's below me.
Thank you. Thank you. Yeah. I think we're on the same page because before you said, I already said it in my mind that I don't like talking about her.
Yes. I refuse to say anything about this.
She's she's not important to me.
She's below me.
Yeah.
We have to think about Mohbad.
So exactly.
Yes.
So next person, the father, please. Can you go ahead?
Next person, the father, please. Can you go ahead?
We're not even supposed to be giving her a platform. It's like we're making her relevant.
Exactly.
Just like she doesn't want the witnesses to be relevant.
Exactly. Exactly.
We're making her relevant, and she's not worth it. I have the what is it called?
At all. At all.
The petition Mama Mohbad wrote against Baba Mohbad.
The boss man, are you there? Boss man. I'm not sure he's here. Bolly Rolly.
Super Mom, can you read the petition the Mama Mohbad wrote?
So I I do not know. I just joined. I do not know what is going on.
Okay.
So I just joined.
Oh, okay. Okay. Okay.
Super Mom, can you read the petition of Mama Mohbad too? Can you read the petition of Mama Mohbad?
Okay, all right. One second, please. Mohbad's mother petitioned Nigerian police to save her from ex-husband Joseph Aloba over alleged threats to life. The late singer's mother accused her bullies of an alleged plan to kill her, Mohbad's wife, Wunmi, and Mohbad's son, Liam. Mrs. Abosede Olumeyi, the mother of late singer Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad, has petitioned the Assistant Inspector General of Police Zone 2 of the Lagos State Police Command against her ex-husband, Mr. Joseph Aloba, for alleged threats to her life. Abosede, in the petition filed through a lawyer, Kabir Akingbolu of Salawu Akingbolu and Co. Law Firm, alleged that her ex-husband has been threatening her life for refusing to join him to fabricate falsehood against Mohbad's wife, Omowunmi, about the late singer's death. Abosede said Aloba has been granting interviews to the press and bloggers on social media wherein he threatens her life. She said she had been seeing strangers in her former residence monitoring her and that because of the threats to her life, she was forced to relocate to another place to avoid being killed by Mr. Joseph Aloba or his cohorts or his so-called followers on social media whom he was instructed to be bullying her. Abosede further stated in the petition that when the threat and intimidation by her ex-husband became too much for her to bear, she relocated to another house in a different area, but Mr. Aloba still continued to threaten her. According to her, Aloba posted the address of her new residence on social media and bragged that it was only a matter of time before he would get her and deal with her wherever she ran to. This woman can lie, sha. Uh-uh. This act has made her our client to be living in fear with an
She started though.
Just bear with me.
She started though.
unsettled mind.
She started though. But we should let
I will tell you why Folashade is doing what she's doing.
I'll pause for now.
I will tell you.
Sorry, ma'am.
Do you know why she's doing what she's doing? Ṣé ń gbọ́ mi?
That's okay.
Ń bọ̀. Mo ti ní mo ti rí yẹn báyìí, wàhálà tún ti ṣẹlẹ̀. Okay, yeah. Now, tí n bá ti play kíní Fọláṣadé, I will talk about it. But nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ṣe rí woman yìí, ṣe rántí pé òun ló sọ pé òun kọ́kọ́ rí aṣọ ẹ̀jẹ̀? Tẹ́ bá rántí, Fọláṣadé ló sọ fún wa pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Ṣé gbogbo yín rántí? Tó sọ pé, ṣe rántí, òun ló sọ pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Later, ó bọ́ta, ó bu wa. Ṣé rí one thing tí mo realize nínú family àwọn Mohbad ni pé àwọn Mohbad yẹ, àwọn Darosha ni pé, ṣé rí gbogbo family wọn, ìyá Mohbad, gbogbo family wọn, ìyá Mohbad are consistent. Ṣé rántí? This is a woman. Ó máa ma sọ fún yín pé òun ò side ẹnì kankan. But let's listen to her. Let's listen to her.
Mo ṣe fídíò wípé kí bàbá Mohbad àti Bukky Jesse kó stop láti máa drag Darosha. Èyí kan jáde, ẹ̀ ń sọ pé ẹ̀ ń sọ pé Darosha ló ń bá.
Ṣé ń gbọ́?
Èmi ò ní láti prove fún ẹ bóyá Darosha ló ń bá àbí Àdúrà ló ń bá. As far as I'm concerned, Àdúrà àti Darosha àti Mohbad, they are our children. Ọmọ wa ló jẹ́. So mo dẹ̀ gbàgbọ́.
Fọláṣadé gbẹ́nu ẹ sàn, olórí burúkú. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní as far as I'm concerned, àwọn olóyìnbó sọnù. Ó ní àti Àdúrà àti Darosha àti Mohbad, ó ní ọmọ àwọn Lọ jẹ́. Now Fọláṣadé, sórí ibi tó ti mess up ni pé ó sọ pé ọmọ yín ni àwọn people yìí jẹ́.
Nínú pé wọn ò lè ṣe ìjàmbá fún
Ẹni sùúrù, ẹni sùúrù. Tí Mohbad bá jẹ́ ọmọ yín ni, èèyàn kan á ti bọ́ta láti sọ fún wa ikú tó pa Mohbad. Ẹ jẹ́ ká máa gbé lọ.
àwọn. So Darosha dẹ̀ ti clear rẹ̀ níbi tí bàbá Mohbad sí mú lọ pé nǹkan ló embalm. So kò sí nǹkan tó lè sọ. Bàbá sọ pé mo sọ pé embalm, I don't care about that.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ, ó ní Darosha ti clear rẹ̀ níbi tó ń mú lọ, ìyẹn ní police station tí mo sọ fún yín pọ́ mú lọ. Now, point of correction, Fọláṣadé òpònú tó ń wò bẹ́ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń disvirgin, ó máa fojú pọ̀ ni. Àfi bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ti okó bọ́ǹdì. Fọláṣadé òpònú gan. Now let me put a point of correction to you there. Ìgbà tí bàbá mú, tí bàbá petition Darosha, mo sọ fún bí gbogbo ẹ ṣe work out. Wọ́n débẹ̀ níjọ́ yẹn, bàbá sọ gbogbo nǹkan tó máa sọ. Darosha bọ́ síta, ó parọ́ oríṣiríṣi, ó sọ pé nǹkan lòun ẹ̀ bá wọn, but update Darosha jẹ́ kó yé wa pé òun ló ẹ̀ bá wọn. Ìgbà tí Fọláṣadé tún máa sọ̀rọ̀, Fọláṣadé náà jẹ́ kó yé wa pé Darosha ló ẹ̀ bá wọn. Ṣe ń gbọ́ mi? Now, ibi tó ń lọ níjọ́ yẹn, ọlọ́pàá, they are always trying to make peace. Wọn kì í fẹ́ jẹ́ kọ́rọ̀ lọ sílé ẹjọ́. Ṣe ń gbọ́ mi? The second time tó padà lọ, bàbá rojọ́ tiwọn. Ọlọ́pàá yẹn ń try láti bá àwọn people yẹn bẹ̀bẹ̀ kẹ́lẹ̀ mọ́ pé ọwọ́ ti kanwọ́. Ó ń sọ fún bàbá pé ṣe mọ̀, wọ́n ti wé pé tí bàbá bá gbọ́ pé Àdúrà ló embalm, wọn ò ní charge wọn. Ọlọ́pàá yẹn sọ fún bàbá pé wọ́n máa sọ pé ọmọ yín ló embalm, ṣe ìfẹ́ charge ẹjọ́ yìí sí court? Bàbá ní kò báyìí jẹ́ ìyá òun ló embalm, ẹ jẹ́ ká lọ sí court. Ṣé ń gbọ́ mi? Ọlọ́pàá yẹn wá sọ pé òun máa pè wọ́n padà. Ó ní kí gbogbo wọn máa lọ, ipò òun máa pè wọ́n. 2 weeks sínsìn, wọn ò tí ì pè wọ́n. Ṣé ń gbọ́ mi? Now, àti bàbá ti decide pé lágbára Ọlọ́run, by ọ̀la sí Monday, àwọn máa pè wọ́n pé kí ló ń ṣẹlẹ̀, ìgbà wo lẹ fẹ́ gbé ẹjọ́ lọ sí court? So Ṣadé, orí ẹ̀ burú, ṣòro bó ti tán síbẹ̀ ni. Bàbá is not relenting. Fọláṣadé sọ pé Darosha ti clear rẹ̀. Darosha ò clear rẹ̀. Fọláṣadé, ibi tí olórí burúkú family ìyá Mohbad ti di olórí burúkú nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So Fọláṣadé, Darosha ò, what is it? What do you want? Yeah. Ṣé ń gbọ́ mi? So Fọláṣadé, Darosha ò clear rẹ̀. Ìwọ ni òyìnbó òye, olórí burúkú, àwọn olórí burúkú, oní colour blocking ògiri kò ní nánú lérí àmàlágùn bí a ṣe èrè ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Inside, ó ti clear rẹ̀. But nǹkan tí kò yé mi ni pé ìwọ tó ń gbé Darosha ṣépè, tó ń retí kókú, tó ń post ẹ̀, ìwọ kan first kinní kan yìí. Ṣé tó bá yẹ pé wọ́n ló bí irú ọmọ bẹ́ẹ̀ yẹn, wàá retí kó kú?
Ṣẹ gbọ́? Ó ní ẹni tó gbé Darosha ṣe pé ó ní ṣe tó bá yẹ pé àwọn ló bí ọmọ bíi Darosha, ṣọ́ máa sọ pé kó kú? Olórí burúkú ni ẹ, Ṣadé. Ìgbà tí kò sẹ́ni tó ṣoríire nínú ìdílé yín, ṣé bí Mohbad ṣe kú yẹn, ṣó dùn mọ́ wọ nínú àbó dùn mọ́ àwọn Darosha nínú? Ó dùn mọ́ gbogbo wọn nínú náà. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́nu. Ẹ rí pé gbogbo wọn àtijọ́ tó ti ń ṣe justice for Mohbad, ṣe rí ọ̀rẹ́ Mohbad kankan ní court? Àwọn olórí burúkú, olórí burúkú Wùnmí tó sọ pé we want justice, we want justice, ẹ jọ, ṣe rí wọn ní court? Ẹni tí ẹ ń fẹ́ justice fún, wọ́n dẹ̀ ń ṣe ẹjọ́. Ta ni ò bá máa lọ sí court lójoojúmọ́? Gbogbo wọn ò lè lọ court because láti òkè délẹ̀, àti family Mohbad o, àti àwọn ọ̀rẹ́ Mohbad o, gbogbo wọn ló ń wish pé káwọn wà nínú ipò tí Mohbad wà. Ẹ má gbàgbé pé nínú gbogbo family Mohbad, Darosha ló kọ́kọ́ rí ọwọ́ yọ. Tó ṣe pé lórí burúkú lówó náà, bí káwọ́ jeans àwọn ọmọ onímọ́tò, but òun ló yìí rí ṣe mọ̀ kó ṣe pé lówó lọ́wọ́ o, but òun lọ́lọ́run yìí gbógo fún díẹ̀ tó yìí rí change mú lé wọn gbogbo àti ló mú change lé wọn lọ́wọ́. Ṣóyẹ yín? So the fact pé Mohbad ó wá ṣoríire jùlọ, ìyẹn kọ́kọ́ jẹ́ ìbànújẹ́ fún Darosha. Darosha hate Mohbad with passion, I'm telling you now. Ó lè máa pretend pé òun like ẹ̀, he hate Mohbad with passion because ẹni tó lọ rojọ́ fún antenna internet yẹn jọ́dọ̀ tiwa, ojoojúmọ́ ló máa ń complain pé Báwo ni Mohbad ṣe ṣe? Ṣèbó òun lòun kọ́kọ́ lówó, òun dẹ̀ mọ̀ nǹkan tóun ṣe fún wọn. Ẹ má gbàgbé pé Mohbad help wọn, but they just want to be in Mohbad's shoe. Darosha kàn ṣe bí ẹni tó nífẹ̀ẹ́ Mohbad ni. Darosha hates Mohbad with passion. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí Wùnmí gbọ́ nípa mi tí kò rí inú fóònù, Darosha ló ń sọ fún un. Ìgbà tó wà níbi tó ti lọ kọrin yẹn gan, kí ló mú Darosha mú fóònù Mohbad fún Wùnmí? Mohbad mú fóònù fún ìgbà tó ń lọ sórí stage. Darosha mú fóònù yẹn, ó dẹ̀ lọ mú fún Wùnmí. Òun ni àárọ̀ ọjọ́ tó pa Mohbad yẹn. Kí ni gbogbo wọn ti ní lọ́wọ́? Kí ni plan tó fẹ́ plan? Mohbad mú fóònù fún ẹ, Darosha. Darosha dẹ̀ mú fóònù yẹn, ó dẹ̀ lọ mú fún Wùnmí. Ẹ bá mi dì í mú. Now, olórí burúkú Fọláṣadé sọ pé ṣé tó bá ní irú ọmọ bíi Mohbad, ṣọ́ máa gbàdúrà kó kú? Ẹ máa gbọ́ lọ. Ó ti ń ṣẹlẹ̀ báyìí.
Èmi ìdẹ́lẹ́jọ́ o, sórí ẹni tó ń ṣépè fún kò ń ṣe ẹni èpè.
Dápadà Ṣadé, kò ní kúre, gbogbo ìdílé yín máa parun lójijì. Ó lẹ́yìn tó ń ṣépè fún èmi kò ń ṣẹ́ ní èpè, àbó lórí burúkú ni ẹni. Darosha wà mẹ́gbàá tí Mohbad kú, kò rí nǹkan tó ṣẹlẹ̀ bọ̀ tó wà nísàlẹ̀. Kí ló dé títí dè ní tí ò sọ fún nǹkan tó pa tó ní kò ń ṣẹ́ ní èpè? Tí Darosha ò bá ń ṣẹ́ ní èpè, wọn ò ní fún ní 2 million kó lọ ra pikin pósí, pósí ọmọ kékeré, kò fi sí ọmọ tó gùn bẹ́yẹn. Bàbá onípósí sọ fún ẹ pé kò sí pósí àgbàlagbà lẹ̀. Ó sọ pé kó ta pósí fún yín. Ó sọ pé ẹ gbọ́dọ̀ gbé sí lálẹ́. Jọ Fọláṣadé òpònú, tó bá yẹ pé onílàkàyè ni, ṣé wọ́n ti bá wa pé Darosha pé kí ló dé tó fún ní 2 million tó lọ ra pósí ₦40,000? Gbogbo bàtà ń drag bàbá Mohbad, Darosha ò bọ́ta sọ fún wa pé èmi ni mo sìn. Ọ̀tìgbà tí bàbá yẹn ṣe interview pẹ̀lú BBC, Wùnmí dákẹ́ ni, Darosha dákẹ́ ni. Wọn ò lánú sọ fún wa pé bàbá kọ́ ló sìn, bàbá òmùgbà tó sìn. Ṣadé, ṣé wọ́n ti pé Darosha? Ó wá sọ pé Darosha ò ń ṣẹ́ ní èpè. Jẹ́ ìsọ̀ kan tí Báìbù sọ fún ẹ. Báìbù sọ pé ẹ tó bá ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa gbàdúrà fún. Ẹ tó bá ń ṣépè fún tó ń jẹ́ pé ìwà àdúrà ló wù, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa gbàdúrà fún. Ẹ tó hùwà èpè tó ń gbàdúrà fún. Ṣadé, sọrí gbogbo èpè mo dá padà, ó di gbogbo àdúrà tó ń gbà fáwọn Darosha, mo dá padà, ó di èpè sínú ìran ẹ, sínú ìṣẹ̀dá ẹ, sínú ìṣẹ̀dá Darosha, sínú ìṣẹ̀dá àdúrà, sínú ìṣẹ̀dá ìyá Mohbad, sínú ìṣẹ̀dá Wùnmí. Ẹ jẹ́ ká máa gbẹ lọ.